Welcome to our
Mò ń sunkún rìn kiri ni. Mo dẹ̀ sọ fọ́nà pé nọ́mbà yẹn sẹ́, mo fẹ́ mọ̀. Tí mo bá ti mú ẹni yẹn, mo mọ̀ pé yòókù kéré. Kọjá after 9, bàbá ẹ̀ wá pè mí. Òun ti bá Blessing sọ̀rọ̀ sí o. Mo níyè, kí ló sọ? Ó náà wà lójú ọ̀nà, àwọn tẹ̀ ń bẹ̀ pé kó bọ́ọ̀lì, olóhùn ò lè bọ́ọ̀lì.
Kí lorúkọ yín?
Mrs. Afọlábí.
Ẹgbẹ́ yín máa kẹsẹ̀.
Mrs. Afọlábí.
Ẹ tó ọmọ ọdún mélòó?
52 years.
Ibo lẹ̀ ń gbé?
Mo gbé ní Ọbádá, number 15 Bọ́lájí Street, Adigbe Road.
Ok. Ní ìlú Abẹ́òkúta?
Abẹ́òkúta.
Ìpínlẹ̀ Ògùn.
Yes.
Ok. Báwo ni ọmọ tí ó sọnù ládùú ní àkàtà yín, báwo lọmọ yẹn ṣe jẹ́ sí yín? Báwo ló ṣe dọ́dọ̀ yín? Ẹ sọ gbogbo ohun tẹ́ ẹ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yẹn.
Ẹ ṣé. Ọmọ àbúrò ọkọ mi ni. Bàbá ẹ̀ ló mú wá sí ọ̀dọ̀ mi torí pé Íbò nìyàwó ẹ̀. So ó wish pé òun ò fẹ́ kí àwọn ọmọ fara mọ́ family ìyá wọn jù, wọ́n lè gbọ́ èdè ẹ̀. Ó dẹ̀ mú wá sọ́dọ̀ mi. Ọmọ yìí ojú bíi bóyá 6 àbí 7 years tó ti mú dọ́dọ̀ mi tí mo ti ń train ẹ̀ from primary, second to fi wọ secondary school. Ó wà ní SS2 àbí SS1 ló wà. So, mo kàn rí pé ó lọ school ọjọ́ Tuesday, May 7, May 7 ó lọ sí school.
Ilé ìwé wo ló wà?
Adéoyè Lambo ní Ọbádá.
Ìpele wo ló wà ní ilé ìwé yẹn?
SS1 ló wà. So Tuesday yẹn, ó múra normal bó ṣe máa ń múra, ó dáná, ó jẹun.
Ọmọ yẹn ti tó ọmọ ọdún mélòó?
Ó máa pé 16 years ní June 6, ó máa pé 16 years.
Ok.
Ó múra, ó dẹ̀ jẹun, ó gbé báàgì ẹ̀. Normal normal, ìgbà mi ó máa ń gbóúnjẹ lọ, ìgbà míì á lóun ò gbóúnjẹ, ó máa jẹun lé. But àárọ̀ ọjọ́ yẹn ó jẹun lé, ó dẹ̀ jẹun ẹ̀tàn, ó múra, ó gbé báàgì, ó dàbọ̀, ó dàbọ̀, Olúwa bá mi ṣọ́ yín, mo fi ń lólúwa lọ́wọ́ o. Normal bí mo máa ń sọ fún wọn láràárọ̀ tó bá ti ń lọ nìyẹn. That's all. Ó kàn tásìkò tó yẹ kó ti school dé, mi ò rí. Àwọn tó kù tán wà nínú tọ́jọ́ wà lé, gbogbo wọn ti dé, gbogbo ọmọ ń kọjá ń ta. Aago 3 mi ò rí Blessing. Ah, aago 4 mi ì mà rí Blessing tí mo ti ń dàgbà. Blessing ò tí ì dé. Sọ pé àbó ti gba ṣọ́ọ̀bù ni, àbí ó ní customer bó lọ bá wọn ṣe irun ni.
Ṣó máa ń ṣerun ni? Ṣó máa ń lọ?
Hairdresser ni, ó ti kọ́ hairdresser. Even ọ̀gá ẹ̀ ti ní kí n wá gbàyè fún èmi, mo mọ̀ pé ó sì kéré, mo fẹ́ kó sì wà ńbẹ̀ kó fi parí secondary school. Tó bá parí secondary school, tó bá ṣe WAEC, tí n bá gbàyè fún gbà yẹn, ó máa lọ ṣe upgrading so that a lè help ẹ̀ tó bá wọ school. Plan mi fún nìyẹn. Òun ní mi ṣe gba ìyẹn fún ọmọ tí mo ṣe fílẹ̀ pé ó sì máa continue láti lọ síbi iṣẹ́. Mo wá lọ ṣọ́ọ̀bù, kò lè lọ ṣọ́ọ̀bù láì jẹ́ pé wálé wá jẹun, toró láìpẹ́ oúnjẹ, kò fi inú ẹ̀ ṣeré. Kò lè lọ ṣọ́ọ̀bù láì jẹ́ kó jẹun. Ó wá, mi ò rí. Inú bí mi, mo ṣáà ń wọ̀nà gbogbo àwọn member church mi tó jẹ́ ọmọjọ wà kíláàsì, mo pa àwọn ìyá wọn, àwọn náà wọ́n ti dé tipẹ́tipẹ́. Kí ló ṣẹlẹ̀? Inú bí mo bọ́ síta, mo lọ ra pankẹ́rẹ́ pé tó bá dé mo máa nà. Mo mú pankẹ́rẹ́ wọlé. Eléyìí máa ti kọjá bẹ́ẹ̀. A ní program, mo fẹ́ lọ church ní 5. Blessing ò tí ì dé. So mo bẹ̀rẹ̀ sí pé kí ló ń ṣẹlẹ̀? Mi ì rí Blessing, ọmọ mi ti fi iṣẹ́ dé. Blessing ò mà tí ti school dé, bóyá ó lọ báyọ̀ ṣe irun ni. Kò ṣẹlẹ̀ rí náà, kí ló ń ṣẹlẹ̀? So bí eré bí eré ni àwàdà ni. Bí kan náà àwọn ọmọ inú ilé tó yẹn lọ màpólì ṣe dé, ṣe bóun àti lágbájá náà jọ jáde láàárọ̀ tán jọ lọ sùn yẹn wá pè normal náà yẹn máa wá pè láràárọ̀, wọ́n jọ máa ń lọ. Òótọ́ mà ní mo gba ọ̀dọ̀ yẹn lọ. Bí mo ṣe máa dọ́dọ̀ yẹn nìyẹn sọ pé torí ọmọ yẹn ó máa ń ká lòlò mi tiẹ̀ mọ̀, torí mi bá sọ̀rọ̀ rí lẹ́yìn pé kókò kí mi.
Ìyẹn ọ̀rẹ́ yẹn?
Ìyẹn ọmọ yẹn. Ìyẹn ó sínú ẹ̀, mi mọ̀ pé ó ń ká lòlò pọ̀. Bí ó ṣe fẹ́ máa sọ̀rọ̀ nìyẹn gbà pé bó ṣe ti school dé, ó sọ fún òun wípé Blessing gbé báàgì o, pé kò dé school o, ó kàn ní kó máa lọ ni o. Kí ló tó wá sọ fún mi? Ibo ló lọ? Ibo ló fẹ́ gbà? Kò yé mi. Mo ṣàwárò tí mo gba, mo lọ church. So ó ní nọ́mbà ọ̀rẹ́ ẹ̀ kan lórí fóònù màmá ọ̀rẹ́ ẹ̀ ni. Ọmọ yìí ò ní fóònù, nọ́mbà màmá ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n fi máa ń pera wọn. Nọ́mbà tèmi náà wà lọ́wọ́ ọmọ ẹ̀, tọ́mọ yẹn náà bá fẹ́ pè, ó máa pè mí. Mo kàn wá ronú lọ ọ̀dọ̀ ọmọ yẹn. Mo wá pe nọ́mbà ọmọ yẹn, mọ́mí ẹ̀gbìn náà, ẹ̀jọ̀ Jọkẹ́, mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n gbé fóònù fún Jọkẹ́, kí ló ṣẹlẹ̀? Blessing ńkọ́? Mi ò rí kó ti school dé. Blessing wá school lé ni o, kò wá school kẹ́ ó ní ẹ̀. Ṣé wọ́n lọ school náà lọ school? Blessing wá school. Mo ní school uniform ló gbé kúrò lé láàárọ̀. Ọmọ yẹn ní kò wá sí school. Mo ní ah.
Ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ yẹn ṣáà ń pè mí. Ọmọ yẹn wá máa dáhùn pé ó fi nọ́mbà kan kóun tó ti school dé, ó dà kó fi nọ́mbà kan pé mọ́mì òun kóun fẹ́ bóun sọ̀rọ̀, torí ìgbà tóun ti school dé, mọ́mì ní nọ́mbà kan ti pè òun. Wọ́n wá fún un ní fóònù, ó máa pe nọ́mbà yẹn padà, ó jẹ́ Blessing. Kí n jẹ́ kóun send nọ́mbà yẹn sí mi. Àwọn ní ò ṣe. Ọmọ yẹn wá send nọ́mbà yẹn sí mi. Mo pè é, ó ring, kò gbé. Ó ring, kò gbé. Ọmọ mi náà pé, ó ring, kò gbé. Mo á tún pè ọmọ yẹn padà, nọ́mbà tó fún mi ó ring pé kò gbé. Òun ó pè nísìnyí, ó gbé. Kí n jẹ́ kóun tún pè ọmọ yẹn tí wọ́n á tún pè. Ó ló gbé. Even ó sọ pé òun wà ní pé mọ́mì òun, ó sọ pé òun wà ní Ìbàdàn, pé mọ́mì wá gba fóònù lọ́wọ́ pé Ìbàdàn kẹ̀, kí ló ń ṣe ń Ìbàdàn? Ó yá, máa bọ̀ nílé nísìnyí, mọ́mì ẹ̀ ti ń wá ẹ, wọ́n ti ń dààmú o, wọ́n ti ń wá ẹ o. Wọ́n ló sọ pé yes ma. The next thing tí wọ́n tún máa padà pé gbà tẹ́mi wọ́n expect mi láti wọ́n á pè padà, báwo dẹ̀ ṣe àti bá wọn ní àwọn ti pé àwọn sọ báyìí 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 fún un. Ó lóun ti gbọ́, à ń retí. Mo pè wọ́n, wọ́n láwọn ti ń pè ó, nọ́mbà yẹn kò lọ mọ́ o. Mi ì lè sùn tílẹ̀ fi mọ́. Bó ṣe dàárọ̀ ọjọ́ kejì, mo gba school wọn lọ. Mo dé school, mo rí master kan, wọ́n ṣáà ní màmá ọ̀rẹ́ yẹn lọ́dún láti pé kí n lọ bá Mr. Shitu ní school wọn, pé tí n bá ti dọ́dọ̀ Miss Mass yẹn. Mo débẹ̀, mo béèrè máa yẹn, wọ́n mú mi débi tí ó wà. Mo dé, mo ní mọ́mí Blessing, ó ní in fact àwọn ọ̀rẹ́ pé wọ́n ti wá bá wọn ní àárọ̀, wọ́n ti yẹ ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún òun, pé kódà ó bá wọn nú jẹ́. Wọ́n ṣàpègbè àwọn ọmọ yẹn jáde, oníkálukú ṣàṣọ tiẹ̀ pé kódà ó invite òun pé wọ́n lẹ́nu pẹ́ nìkan fẹ́ mú òun lọ sí Libya, kóun lọ máa ṣe iṣẹ́ òun torí kóun good, pé wọ́n máa fáwọn ní 1 million, wọ́n máa fáwọn ní 10 million, pé òun sọ fún mi pé òun ò lọ ní gbogbo wọn fi ń gbà mọ́ra wọn làwọn ń gbà mọ́ra wọn. Master ìwà bẹ́ẹ̀ nọ́mbà tó fi pè mí ńkọ́? Mo wá fún ọ ní nọ́mbà yẹn lórí fóònù wọn torí èmi ń pè kò gbé. Master yẹn wá pè, ó gbé kọ̀ yẹn, wọ́n bá sọ̀rọ̀, wọ́n á gbé fún mi. Blessing, níbo ló wà? Ó lóun wà nù mọ́tò ọ̀nà Ṣókótó, ọ̀nà Ṣókótó. Blessing, ìgbà tó fẹ́ lọ bìkan, kí ló dé tó sọ fún mi? Ṣé màá ní kó o má lọ ni? Ó yẹ kó o sọ fún mi. Ó dábí tó o dín yẹn kó o bọ́lẹ̀. Ó lóun ò lè bọ́lẹ̀ o, torí ibi tóun wà ó dá, tóun bá ti débi tí èrò wà ó dá, kò sí wàhálà. Ta ni ẹni tó ṣàtọ́nà ẹ lọ síbi tó ń lọ? Fún mi ní nọ́mbà ẹni yẹn so that màá lè kí wọn, kí n bá wọn, kí n bẹ̀ kó kọ́ bá mi tọ́jú ẹ, wọ́n má fìyà jẹ. Ó ní òun ti gbọ́, pé kí n jẹ́ kóun wo nọ́mbà yẹn, kóun há sórí so that wọ́n á pè mí kóun lè. Master yẹn tó gbà pé tá a bá ti pè é kó gbé, ó ní òun ti gbọ́. The next thing, ọmọ mi ò gbé kọ́ mọ̀. Master yẹn, mo pè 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 tílẹ̀ ẹjọ́ yẹn fi ṣú. Mo ti pe bàbá ẹ̀ torí ẹ̀gbọ́n àwọn bàbá ẹ̀, ìyá àti bàbá ẹ̀ wá ìdálẹ́ ẹjọ́ ẹ̀ náà ni mo ti pè wọ́n. Kọ́ báyìí báyìí ìṣẹ̀lẹ̀ kò yé mi o. Bí mo ṣe kúrò ní school yẹn, bẹ́ẹ̀ bàbá ẹ̀ náà ń pè mí lọ pè mí bá aṣáàjọ ń connect ara wa pé báyìí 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 bó ṣe ń gbọ́, mo ṣáà ń sọ fún bàbá ẹ̀. Aṣáà ń pè nọ́mbà yìí, tó bá ń rí yá wa ring, kò ní gbé e. Gbogbo wa tó kọ́ bí after 9, bàbá ẹ̀ wá pè mí, òun ti bá Blessing sọ̀rọ̀ sí sí o. Mo ní yè, kí ló sọ? Ó náà wà lójú ọ̀nà, àwọn tiẹ̀ ń bẹ̀ pé kó bọ́ọ̀lì, olóhùn ò lè bọ́ọ̀lì. Mo ní kò sí wàhálà. Mo ní ẹ bá mi sọ fún ẹ pé padà, ẹ bẹ́ẹ̀ wípé nọ́mbà ẹni tó ń ṣàtọ́nù ẹ̀ wípé kó fún yín so that a lè kí ẹni yẹn kó ṣe, so that wọ́n á lè bá a tọ́jú ẹ̀, wọn ní fìyà jẹ. Mo ní ẹ ṣàṣọ bẹ́ẹ̀ ká tẹ̀ fi rí nọ́mbà yẹn, torí mò ń sunkún rìn kiri ni. Mo dẹ̀ ń sọ fọ́nà pé nọ́mbà yẹn ṣe mo fẹ́ mọ̀. Tí mo bá ti mú ẹni yẹn, mo mọ̀ pé yòókù kéré. Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀ fún mi. Bí abẹ́ ṣe wá pè padà, kò send sí bàbẹ́, ó send nọ́mbà yẹn sí ìyẹ́. Ìyẹ́ ló ń béèrè pé kí ló fẹ́ fi nọ́mbà ṣe. Ó ní kó sọ pé kó má worry, pé kó ṣáà fún mi ní nọ́mbà so that wọ́n á fi ẹni yẹn. Ló fi wá send nọ́mbà yẹn sí ìyẹ́. Èmi náà tó send ẹ̀ sí ìyẹ́, bàbá ẹ̀ send ẹ̀ sí èmi. Mo wá mú fọ́mọ mi pé wo nọ́mbà yìí, bóyá a máa rí picture ẹni yẹn. Immediately tọmọ mi fi sórí fóònù ló gbé nọ́mbà ẹni yìí jáde. Mo ní yé, kíkéjì ẹ̀ tó ti wà lórí ló sọ pé mọ́mì, mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n, mo mọ̀, ibẹ̀ ẹni ilé wọn, ibẹ̀ ẹni ilé wọn. Mo lẹ́mi náà máa ń rí ní kọjá ni mo fi gba police station lọ ní alẹ́ ọjọ́ yẹn, because àwọn ọlọ́pàá tẹ̀lé mi débẹ̀. Àbá ń lé ọkọ ẹ̀ ni wọ́n bá ọkọ ẹ̀ ní kò tí ì wọlé. Mi ṣálẹ̀ wait, mi sùn sílẹ̀ fi mọ́, mo kàn ké ṣá nípa ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ. Ọmọ tèmi wà lọ́dọ̀ mi, ọmọ àbúrò mi wà lọ́dọ̀ mi, ó ṣe jọ́ ọmọ àbúrò ọkọ mi. Kí ni káyé sọ nípa tèmi? So bó ṣe dàárọ̀ ọjọ́ kejì, mo ṣá gba ọ̀dọ̀ baálẹ̀ lọ ní àdúgbò wa. Mo ṣá lọ explain fún àwọn náà pé kọ́ báyìí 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 ló ń ṣẹlẹ̀ o. Àwa ni kí n tó àárọ̀ jẹ́ nǹkan kí n tó máa dọ́dọ̀ baálẹ̀, mo ti gbọ́kọ̀ ẹ̀ lọ́dọ̀ baálẹ̀, èmi ò dẹ̀ mọ̀. Ní baálẹ̀ sọ pé ọkọ ẹni tẹ́ ẹ̀ sọ náà rè, òun náà ni wọ́n wá fún.
Baálẹ̀ ṣàwá máa yẹn ṣàní kó pé ìyàwó ẹ̀ wà, ọmọ yìí ò tí ì rìn jìnnà, so that ọmọ yẹn á lè tètè padà, pé ká jọ jókòó as a family, wọ́n jọ sọ ní mùsùlùmí nùbí tí ò ní ní ọwọ́ ọlọ́pàá nú gẹ́gẹ́ bí àgbàlagbà. So máa yẹn sọ bẹ́ẹ̀ fún ó pè ó níbi tó ń wá pé òun ò lówó mọ́tò níwájú ọlọ́pàá tí máa yẹn send ₦3,000 sí. Ó sọ pé gbọ́ra lòun wà pé 3,000 ló fẹ́ fi wọ mọ́tò. Máa yẹn send 3,000 sí.
Yẹn sí obìnrin tó mú ọmọ yẹn lọ.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n send ₦3,000 sí pé kó fi lè ó dé òkè òun. Gbà tó dọ̀rẹ́ owó lòun ń bọ̀, èmi lọ ilé, mo ṣáà lọ ṣe one or two things. Ìgbà tó ń pè mí pé ó ti dé kí n máa bọ̀, mo wá rò pé ó ti dé kí n máa bọ̀. Ṣé tí mo bá dákẹ́ báyìí, ṣé kìí ṣe pé wọ́n máa fọwọ́ lágbá mi lójú ní ọba dá tó lájèjì ni mí? Ṣé kìí ṣe pé wọ́n máa fọwọ́ lágbá mi lójú? Ah, mo kọ̀ pọ̀ ọlọ́pàá ni, mo èpo ọlọ́pàá ni pé ẹ máa bọ̀, ẹni báyìí ti wà nílé baálẹ̀. So èmi àtàwọn ọlọ́pàá àkànjọ pàdé ní ibẹ̀, wọ́n ṣe gbé lọ nìyẹn tó fi wà ní police station.
So, níbi tọ́rọ̀ dé báyìí nísìnyí, ọmọ náà ń kọ́ báyìí, iṣẹ́ ti rí i?
So ìgbà tí wàhálà iṣẹ́ pọ̀, tí àwọn ọlọ́pàá ṣáà ń disturb ẹ̀ pé kó tó bá yẹ pé ó tètè kọ́mọ tó kọjá rárá, ó yẹ kọ́mọ yẹn ti dé. Ìgbà tí wàhálà yẹn ṣáà pọ̀, ó dà pé ó ń pe ó connect àwọn tí bóyá ó tọmọ fún wọn ní, I don't know, ó ṣáà connect wọn lọ́hùn wọn ní òkè pé wọ́n máa dá ọmọ padà. Even nígbà táwa ní police station gan, ẹni tí wọ́n lọ ń fún lọ́mọ lọ́hùn bá mi sọ̀rọ̀ wípé irú iṣẹ́ báyìí òun ò kì í ṣe, pé ọmọ tó bá fẹ́ travel ó gbọ́dọ̀ lọ́wọ́ àwọn parent ẹ̀ nínú, póun ò mọ̀ pé àwọn parent ọmọ ò mọ̀ sí, òun ò kì í má worry wípé wọ́n máa dá ọmọ padà fún mi. Ọmọ ni mo fẹ́ rí o, mo fẹ́ rí ọmọ yẹn láàyè tí nǹkan kò lè gbọdọ̀ ṣe, torí ọmọ ọlọ́mọ ni mo fẹ́ rí. Wọ́n ní kí n má worry, wọ́n fi bá mi sọ̀rọ̀. So bá ṣàṣe ṣá kó sí nìyẹn láti gbà yẹn títí títí tí à ń pe nọ́mbà yẹn, àkẹ́ẹ̀tì ọmọ ọmọ nọ́mbà yẹn ò lọ́mọ rárá rárá, àrí pè rárá rárá. Lọ́tọ̀ tí láti on the 7 o tọmọ ti kúrò lé àárọ̀ àná, ní àárọ̀ àná nìkan bíi bóyá bíi 6:30 to 7.
On the 22.
Yes, ó kàn déédéé pé ìyá ẹ̀ ni mo ti pè ìyá àti bàbá ẹ̀ láti Abakaliki, wọ́n ti wálé. Bàbá ẹ̀ ṣe padà ní torí iṣẹ́ nìyá ṣe dúró. Mo gbọ́dọ̀ dúró kọ́mọ ẹ̀ fi dé, ló fi dúró. Bó ṣe wá pè ní àárọ̀ àná nìyẹn, ló pe mọ́mì ẹ̀ pé òun wà ní Ṣókótó, but kò sí owó mọ́tò lọ́wọ́ òun tó ń fẹ́ fi wọ mọ́tò láti Ṣókótó. Even àwọn méjì ni o, náà pè pé ọmọ kejì bóyá kò mọ̀ rí, but yẹn náà ń wọ́nà bó ṣe fẹ́ délé mi mọ̀. Ó ṣàlàyé àwọn méjì ni o, èló ló fẹ́ gbẹ̀ méjèèjì? Ó ní 14,000. Mo send 50,000 sí láàárọ̀ àná. Ó nítorí ẹsẹ̀ lòun fi ń rìn, òun ò ní bàtà. Mo send 50,000 sí ra bàtà kẹ́ẹ̀dẹ̀ wọ mọ́tò, ló fi gbéra ní àárọ̀ àná yẹn. Ó send nọ́mbà POS ní inú gáràjì ńbẹ̀, mo send owó yẹn sí. So wọ́n wọ mọ́tò, ó ń pè, wọ́n ti wà nú mọ́tò títí títí tó fi di àárọ̀ yìí. Gbòdé Ìbàdàn láàárọ̀ yìí, kò sí owó tó máa fi wọ mọ́tò láti Ìbàdàn. Èló ni wọ́n gbé mọ́tò Ìbàdàn? Ó ní 3,600. Ọmọ kejì tó sọ́kọ́, ó lóun ò rí mọ́, ipò sọ pé kò lóun ti wá níwẹ̀. Oore tọ́lọ̀ fẹ́ ká ṣe òun láti ṣe yẹn fún tiẹ̀, kóun náà gbọ́dọ̀ àwọn òbí ẹ̀ lọ. Kò ṣàṣàn di owó mọ́tò sí ní Ìbàdàn, ó send nọ́mbà POS, ó send owó sí, ló fi wọ mọ́tò láti Ìbàdàn
tó fi délé.
Ló fi dé ibi báyìí.
Obìnrin afurasí yìí, báwo lẹ̀yin ṣe mọ̀ sí? Báwo lẹ ṣe mọ obìnrin yẹn sí?
Mi ò mọ̀ ọ́, torí tí mo bá ní mo mọ̀ ọ́, irọ́ ni mo pa. Tí mo bá dẹ̀ tí wọ́n á ní mi ò mọ̀, mo mọ̀ pé tí mo bá ń lọ sí church láàárọ̀, morning prayer, mo máa ń rí níwájú ilé kan tó máa ń roṣọ mọ́yà láàárọ̀.
So àdúgbò yìí náà ni obìnrin yẹn wà?
Bẹ́ẹ̀ ni sà, ni mo fi mọ̀ pé ilé tó ń gbé nìyẹn. À ń kíra mi kiri, à ń ṣọlọ́rọ̀. Mo kàn mọ̀ ẹ̀kú tí èèyàn bá ń kọjá tó ń ríyàn lójoojúmọ́, tí mọ̀ pé dájúdájú ibi tí ó ń gbèrè.
So àjọṣe wo, ìsopọ̀ wo ló wà láàrin ọmọ yín àti obìnrin yẹn débi tí ọ̀rọ̀ fi wá dà wọ́n pọ̀ débi?
Mi ò understand, kò yé mi, torí tí mo bá sọ pé ó yé mi, mo parọ́ ni, torí kò ń ṣe irun. Àtijọ́ tí mo ti máa ń rí irun gígẹ̀ ló wà lórí ẹ̀. Tó bá yẹ kó ń ṣe irun, màá ní pé bí àgbà tó lọ bá ṣe irun ni àjọṣepọ̀ wà láàrin wọn. Mi ò rírun lórí ẹ̀rí látijọ́ tí mo ti máa ń rí.
Àbí ó fi nǹkan bá ọmọ yín sọ̀rọ̀ ni?
Kò yé mi, kò sí bá ló yé mi, mo parọ́. Kò yé mi. Ọmọ yóò dẹ̀ ń hùwà bẹ́ẹ̀, kò ṣe sí ẹ, kò hùwà ẹ̀, kò hùwà afurasí kankan pé bóyá Ó ń rìnrìn kùnrin kan àbò ń ṣèṣekúṣe kan téèyàn máa fi pé ọmọ yìí àfi kí n máa ṣọ́ no.
Nígbà tọmọ yẹn fi wà lọ́dọ̀ yín, ṣé kìí ṣe pé báwo ni ẹ ṣe ń tọ́jú ẹ̀ sí? Ṣé kìí ṣe pé bí ẹ̀ ń fìyà kan jẹ́ débi pé wọ́n lè fi nǹkan tán, bóyá ebi ń pa á tàbí nǹkan kan ló lè lẹ́rò pé ó lè fà á mọ́ra tán lè fi tàn lọ?
In fact, kò sí ìyà kankan tó ń jẹ, kò sí kankan tó ń jẹ níyà. Kódà ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, wọ́n sì ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní àdúgbò pé èmi kọ́ ni mo finú mi bí. Kò sí kò wọ́pọ̀ náà àwọn tó mọ̀ pé èmi kọ́ ni mo bí. Àwọn èèyàn kọ̀ ha nígbà tí mò ń sọ pé mo ti pè yí ẹ̀, mo ti pè bẹ́ẹ̀, wọ́n sọ pé rọ́ ni. Mọ́mì, ṣẹ́yìn kọ́ lẹ bí Blessing ni? Mo ní èmi kọ́ ni mo bí. Ọmọ àbúrò ọkọ mi ní àìrọ́ ni. Because tá a bá wà ń ta bó ṣe máa ń ṣe, màmá lọ́mọ mi ṣẹ́rìtì, kò sẹ́ni tó lè mọ̀. Kò sí ìyà kankan tó ń jẹ́. Mi rò pé nǹkan kan jẹ́ níyà. Ìgbà míì kan tó bá fẹ́ sáfẹ́ gan, tó fẹ́ kù díẹ̀ káàtó, kí wọ́n má jẹ èmi ni mi ò ní jẹ. Mo gbọ́dọ̀ satisfy wọn torí pé wọn kán má lọ wò ta, kán má lọ ṣe nǹkan tí ò yẹ kán ṣe. Mo gbọ́dọ̀ tẹ́ wọn lọ́rùn.
Níbo ni ǹjẹ́ tí láǹfààní àti bá Blessing sọ̀rọ̀ nígbà tó dé?
Mi ò tí ì bá sọ̀rọ̀.
Ok. Kí lẹ rò pé ó lè fà á tí irú ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀ tó fi ṣẹlẹ̀ sí Blessing?
Kò yé mi. Mi ò mọ̀, torí tí mo bá sọ pé mo mọ̀, mo parọ́ ni. Bóyá wọn torí according to báwọn èèyàn ṣe ń sọ, gbogbo èèyàn tó ń gan ní wọn kì í bá wọn sọ̀rọ̀ lójú lásán. Nǹkan tí most àwọn èèyàn ń sọ nìyẹn. Even àwọn ìlú òkè gan, gbogbo ìlú agan náà ti gbọ́ tán ti ń pè mí pé kí ló ṣẹlẹ̀, kò ń ṣojú lásán o. Létà létà gan ni mo ṣèwá mọ̀ pé ọkọ ẹ̀gbọ́n babaláwo ni ládùúgbò. Wípé òun gan olóòṣà ni. Mi ò gbà tí mi ò mọ̀. Jẹ́jẹ́ mi ni mò ń lọ, tí bá lọ ni kò kọjú mọ́. So ìgbà tó ṣẹlẹ̀ táriwo làwọn èèyàn ṣe wá sọ pé ìgbà yìí ni wọ́n ládùúgbò, èèyàn báyìí ni wọ́n, ìgbà báyìí ni wọ́n, pé àyè ṣọ́ra o, kódà ọkọ ẹ̀ ń lérí kiri o.
Ọmọ bo ni?
Ọmọ Ṣakí ni mí.
Ok. Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, kí lẹ ìjọba ti mọ̀ sí báyìí, ó sì ti wà ní àkóló ìjọba. Irú ìdájọ́ wo lẹ retí, kí lẹ retí pé kíjọba ṣe?
Ìdájọ́ tó bá tọ́ àti tó bá yẹ òun ni kí ìjọba ṣe. Torí mi ò ní orúkọ ẹjọ́, ó kó òun àtijọba.
Ọmọ yẹn, ǹjẹ́ ronú pé ẹ̀kọ́ kan wà, ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí lẹ rí kọ́ nínú ẹ̀?
Kò tí n bá ní pé ẹ̀kọ́ tí mo rí kọ́ ní ti mímójútó, mi ò fi wọ́n sílẹ̀. Mi ò fi wọ́n sílẹ̀ nígbà kankan lẹ́yìn pé wọ́n bá lọ sí sùkúl wọn dé. Bí n bá lọ church àjọ ń lọ ni, tí n bá wà lé àjọ wà lé ni. So tó bá yẹ pé ọmọ tí mò ń fi sílẹ̀ tó ń rìn kiri sà, bó bá rìn kiri tí ò ní olùbáwí tí ò ṣe kan ni, ni màá sọ pé bóyá nǹkan tó fà á nìyẹn. Kò sí àyè fún wọn.
Jẹ́ ò rò pé ó yẹ kí ọmọ yẹn nígbà tí wọ́n bá sọ̀rọ̀, tá a bá yọwọ́ pé bóyá ó lè lọ́wọ́ nǹkan míì nù o, ǹjẹ́ kò yẹ kó lè fi tó yín létí pé à mọ́mì mi ò, báwo ni jùmọ̀sọ̀rọ̀ pọ̀ ṣe ń rí láàárín ẹ̀yin àti ẹ̀ kí irú ọ̀rọ̀ yìí tó wáyé? Ṣé kìí ṣe pé bóyá ó ń bẹ̀rù àti sọ fún yín ni ò ṣe bá yín sọ̀rọ̀ nígbà tí?
Àjọ máa ń jókòó, àjọ máa ń ṣeré, even tí máa ń tẹ fóònù, torí èmi kàwé dáadáa kí n má sọ nǹkan mi. Tí bá ń tẹ fóònù, òun ló tún máa gbà lọ́nà pé mọ́mì báyìí níbí ní kẹtẹ̀ eléyìí ni máa ní ẹ wá wo eléyìí, ẹ wo nǹkan tó ń ló ṣe o, ṣe ti rí i, ẹ ti máa fi kẹ́kọ̀ọ́ o, ẹ má wà tí ò dáa. Wọ́n máa sà pé mọ́mì ẹ trust mi, mi lè bójú yín jẹ́, àmọ́ mi ẹ trust mi, ṣé ẹ lè tó àmà ní àmì ìmú ẹ o, ìwọ ló mú ara ẹ. Mo máa sọ ìwọ ló mú ara ẹ, mi ìmú ẹ. Tó bá ní kí n trust ẹ, màá trust ẹ. Tó bá dẹ̀ tún ní kí n trust ẹ again, màá tún trust ẹ. Ṣùgbọ́n ìwọ ló mú ara ẹ. Kò sí nǹkan tí mo rí, màá pè wọ́n. So mi ò rí nǹkan tó yẹ kó lè ṣerú nǹkan báyìí.
Irú àwọn èèyàn tó ń hurú ìwà tí obìnrin yìí hù wọ́n pọ̀ nígboro, àwọn ẹlòmíín sì ti lùgbàdì wọn. Kí lẹ àmọ̀ràn wo lẹ ní fúnjọba àti fáwọn òbí àti fáwọn ọmọ náà?
Àmọ̀ràn tèmi ní gẹ́gẹ́ bí ọgbọ́n tèmi pé kí á mójútó àwọn ọmọ wa dáadáa, ká fà wọ́n mọ́ra, ká mójútó wọn, kí wọ́n máa sọ tinú wọn, kó máa sọ fún wa. Tó bá ń sọ tinú wọn jáde, èèyàn á mọ̀ pé sẹ̀tàn fẹ́ gbé bọ̀tọ̀ ọmọ yìí, èmi ò mi understand ẹ̀, kò ṣe sí ẹ̀. In fact, so.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iye Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á túbọ̀ bá a borí. Ẹ pẹ̀lẹ́ mà.
Àmín Jésù.
Fẹ́ kọjá o.